Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
MC, ọ̀rọ̀ rẹ ò ní dojúrú.
Àmín.
Ọwálé ayé eléyìí, o sì wá sórí ire ni.
Ẹ̀rí wa.
Orí ayé náà wá, ò ní ṣubú o.
Àmín.
Ò ní parẹ́ máyé lára o.
Àmín.
Àárín ìwọ pẹ̀lú Ọlọ́run ò ní dàrú.
Àmín.
Gbogbo jàmáà tó pariwo lọ́wọ́, ẹ dákẹ́, ẹ dákẹ́. Bọ́ ọ bá fẹ́ sórí ire, dákẹ́. Bá a bá ń ṣàdúrà olóríire lọ́wọ́, àáfàrà balẹ̀ ni, torí pé bẹ́ẹ̀ ni wọn náà ó ti róríire tiẹ̀ yé. MC, gbogbo bó ṣe ń ṣe òun náà ni ìròyìn rẹ̀ ń kárí. Àárín ìwọ pẹ̀lú Ọlọ́run ní dàrú.
Àmín.
Àdéhùn tó bọ́lọ̀ ń ṣe láàrin èmi àti ìwọ tó o ṣe pẹ̀lú Ọlọ́run náà ló ń ṣe mi. Ó sì múnú mi dùn lójoojúmọ́. Ò ní ṣìṣe o.
Àmín.
Ò ní ṣìṣe o.
Àmín.
Má wo pé ẹnìkan bẹ tí ń ṣọ̀tá rẹ, ẹnìkan kì í ṣọ̀tá rẹ, ọ̀rẹ́ rẹ ní gbogbo ayé. Àfẹnjí ọ̀bá mọ̀ ọ́, ẹnìkan kì í ṣọ̀tá rẹ o. Ní gbogbo ìjókòó ń bí káwá sọ pé wọn gbogbo wa tá a wà ń bí à ń bínú rẹ, ṣé wọn náà ò ní béèrè lọ wa pé kí lẹ̀ ń bínú sí ní táwọn wá bínú sí ni pé ṣé bó ṣe rí ilé mi rí ni à ń bínú sínú o. Ìwọ ṣùgbọ́n lọ ń kọ́ ńgbọ́ Ọlọ́run kọ́ tiẹ̀ yìí, ìwọ náà sì mẹ́ ńgbọ́ Ọlọ́run ṣe ọ ní orí àkékè báyìí, ọkọ̀ ò sí ń bẹ̀. Èmi máa ń sọ nínú ọ̀rọ̀ mi, máa ní Allahu Akbar.
Ọlọ́run ló ṣẹ̀dá wa
Irọ́ irọ́ òun ni kọ́ bàbá kọ́.
Orin kọ́, orin kọ́.
إن الأمور لا رب يدابرها.
Innal umura. Ẹ fi wàhálà lẹ̀, ẹ fi fìtínà lẹ̀.
الأمور
Má tẹ́ńbẹ́lú ẹnì kankan, má fojú rí lèèyàn.
لا رب يدابرها.
Ó bá jẹ́ pé mo wà ń bẹ̀ níjọ́ tí wọ́n ń kọ kádàrá mi ni, wọ́n sọ fún Ọlọ́run pé ojú orí tó kọ fún mi ńtọ́ tó gbà kémi náà tó kọ fún yẹn.
Allah. Ẹ̀yin náà kọ́ tèèyàn.
Wàláhì sàláhì Ọlọ́run mo Wàláhì gbangba ni mo ti ń sọ yìí.
Ẹ̀yin lẹ́kọ́ tọ̀dọ̀ mi. Allah.
Owó mo ń wá mi ni.
Alhamdulillah.
Alhamdulillah.
Ọ̀dọ́ lọ́mọ ni Ọlọ́run lọ́sẹ̀ ń sí báyìí.
إن الأمور لا رب يدابرها.
Bí ẹ bá báwọn ẹnìkan bínú rẹ̀, má tiẹ̀ ní sísí tani wọn ìbá tún bínú sẹ́ni tí ò tí ì bí ọmọ bí ó ṣe fi sínú lálẹ́ yìí ìyẹn wọ́n tún máa bínú rẹ̀, wọ́n fẹ́ sọ ìyá rẹ̀ ní púpọ̀ ni.
وكل شيء بأمر الله معتمر. وكل شيء بأمر الله معتمر.
Ẹni tó ń kọ̀ǹtúrò ìgbésí ayé rẹ̀, ta ló ń tọ̀ wọ́n náà?
Allah.
Mi ò gbọ́.
Allah.
Pariwo ẹ̀ kí n gbọ́.
Allah. Allah. Abẹ́ ẹ̀kọ́ wáyé náà ilẹ̀.
Ìgbésí ayé rẹ̀ kò ṣeé kọ́ ní nǹkan kan. Kìí ṣẹni tẹ́nìkan lè lọ bá tí ó sọ pé kọ́kọ́ chéńjì ẹ̀. Ó ti kọ́ tiẹ̀ báwọn, ó ti kọ́ tiẹ̀ báwọn. Ọ̀ náwó kú ni.
Àmín.
Ó ní dolòsì láyé Ó sì ní ṣe wàhálà.
Àwọn alápàdé ọ̀rẹ́dà. Àmín.
Ọ̀rọ̀ rí ó sì máa dùn.
Àmín.
Wọn láti tóbi àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ bá mi sa alámẹsẹ̀rá fún MC.
Allah.
Máa dàníyàn.
Allah.
Máa sọ tó má gbàgbé ó kọ màmá náà ni wọ́n máa lo.
Ẹ̀ka tún lò.
Àyè ló kọ bàbá.
Kí ló dé bàbá?
Àyè ló kọ bàbá.
Ọ̀pọ̀.
Mo ti sọ lẹ́ẹ̀kan. Àwọn ìyá wa ní ẹ̀mẹ́ ni wọ́n bí a fún.
Àwọn ọmọ tó lọ máa.
Ọmọ Làtífù tí wọ́n gbé fún Yẹ̀kínì. Ọba lọ́jọ́ àlìjámọ̀ ọlọ́mọ gbọmọ fọlọ́mọ. Orúkọ ìyá là á lò.
Ó kọ̀ ọ̀yá la máa lò. Máa wí jẹ́jẹ́ sínú àníyàn rẹ̀.
A ṣe àlámúnà sọ̀rọ̀ fún ọ.
Á wàá fi àlámùnẹ̀sẹ̀rá fún ọ.
Wàá fáná lọ́kà díkírọ́kà mẹ́sàn-án ní ó bẹ̀rẹ̀.
Ìwọ sá máa dàníyàn. Ọ̀rọ̀ rẹ ti lójútùú.
Ọlọ́mọdé ojú ọ̀rọ̀ rú.
Àṣetánì tí dàrú ọlọ́kùnrin jọ́ dọ́dọ̀ rẹ.
Àmín. Bismillahirrahmanirrahim. ورفعنا لك ذكرك، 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 ورفعنا لك ذكرك. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Kó tó jókòó kọ́ mọ́ wàá gbé gbogbo àǹfààní yẹn lọ, ọjà táwa náà ní ìpín bẹ́ẹ̀. Kó tó jókòó náà làwa náà ṣe é náà.
Àlájì wa Ṣàìná ọ̀kan lọ́mọ ẹ wá kí ọ̀gá.
Ẹ̀jẹ̀ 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 ẹ̀jẹ̀.
Wà tẹ́lẹ̀wọ́ rẹ tó fi kéènà tẹ́nà kà.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ọ̀rọ̀ yóò máa dùn ní láíláí. Kò ní má bàtán jẹ́.
Àlájì Ṣínà ọ̀kan lọ́mọ Abúlé Àdó.
Aláàjì Ṣínà.
Ọ̀kan lọ́mọ tá a lọ ṣe fún wọn lórí omi.
Ọ̀kan lọ́mọ ló ti sọ̀rọ̀ báyìí. Ọbẹ̀ tó ń jẹ nìyí.
Lórí omi nítorí.
Sórí pé mi ò yàtọ̀ lásìkò náà. Àbí ìwọ ló sì ti yó lẹ́ẹ̀kẹ́ yìí. O tún yọ ọkùnrin nínú àwẹ̀, nínú àwẹ̀, nínú àwẹ̀. Ọlọ́mọ ọba yóò wọlé àti Muhammad. Ọ̀rọ̀ yóò ní dojú wò. Ọ̀rọ̀ yóò ní dojú wò. Ìwọ ló gbé mi gun orí omi.
Bẹ́ẹ̀ni, táwọn kan fẹ́ dọkọ̀ ojú omi nígbà náà.
Àwọn aráalé wá ń bi mí léèrè pé bàbá.
Kí ló lọ ṣe lórí omi?
Bọ́ bá tiẹ̀ bọ́ bá lọ ọlẹ̀.
Ẹja dòkú láwẹ̀, ẹja dòkú lẹ́yìn rẹ̀. Wọn náà níbi lọ́dọ̀ Ọlọ́run. Àlékún àlàáfíà ara tó nara tán lọ́ba jímọ̀ àwọn oníwàásí àgbáyé àti gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé wa. Wọn náà níbi lọ́dọ̀ Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Tẹrímọ́lẹ̀.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Wọ́n ní ká rẹ́rìn síra wa ká wojú ara wa.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Gbogbo tí a wí ò lọ
Láti gbọ́ ti gbà lóye lálàúrà tàbí àṣà yìí sí.
Kò má máa jẹ́ ó pẹ́.
Adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ lọ́wọ́ yín o.
Oní tùràrí wà bí wọ́n ní gbogbo wa ní ká mú tùràrí kan lọ, wọ́n ní tùràrí àdúrà.
Ní tùràrí kan àti àfọ ológun ojú.
Tùràrí àdúrà. Wọ́n ní gbogbo wa ní ká mú lọ lé tùràrí àdúrà. Nínú ń jẹ́ kájọ ó gbà.
Ọlá.
Gbogbo wa pátá ní ká mú tùràrí náà lọ lé. Ó wà láàrin pé oní tùràrí yẹn wà láàrin
Mẹ́ta 500 ẹ̀ bá rẹ̀.
Aláìwáfà àkú oríire tọdún yìí o. Ọlọ́run ò ní ṣe lẹ́yìn láṣẹ mọ́ o. Ẹ ṣàmì tó bá nígbàgbọ́ gbàdúrà ẹ̀ ti gbàjẹ́ rọ́wọ́ ẹ lókè. Ó yẹ sọ́jà Allahu Akbar. A kí gbogbo àwọn àlejò wa lọ́tùn lósì. Gbogbo àwọn tó fún wa lọ́wọ́, a dúpẹ́. Àwọn tó ti fún wa tó tó dè ní, a tún dúpẹ́. Mo kí Èkó mọ́tò mọ́tò Èkó, olú ọmọ Makísáyà MC.
Àkì ẹ ṣé, ẹ kú ànáwọ́ sí. Ajagungbadé, baby boy, bàbá Èbúté, Mustapha Sego Ọlárẹ̀wájú Àdìo, àkì Ahmed Kọ́lékọ́lé, tàlọ́ sọ bẹ́ẹ̀, mo kí ẹ̀yin náà. Ajagungbadé Ìbẹ̀jú Lẹ́kì, Alhaji Samsudeen, mo kí i. Àrírẹ́bọ́kọ̀ ó kọ̀ sínú ọ̀kanlọ́mọ, mo kí i. Sọ́ọ́mà, Alhaji Sọ́ọ́mà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.